Sọ lẹ́tọ̀ tó tún gorí àtẹ o. Ẹ jẹ́ ká jọ sọ lẹ́tọ̀ tó tún gorí àtẹ o. Princess Anike Ọdúnládé, let's discuss, ètò táyé ń fẹ́. Let's discuss, afẹ́gbọ́ ẹ. Ètò yìí ń ṣe kóríyá fáwọn àkàndá láwùjọ wa. Ètò yìí ń ṣe kóríyá onílé gbàlejò àwọn tó kù díẹ̀ káàtó. Atọ́kùn ètò, Princess Àníkẹ́ Ọdúnládé, ọmọ onífẹ́ òdáyé níbi ojúmọ́ ti mọ́ wá, ọmọ onílé owó, ọmọ àbùnà kù tọrẹ, ọmọ tí kì í bá wọn náwó ọjọ́ kejì ni àwa ń gbádùn rẹ all over the world, everywhere. Ọba ń gbọ́, ìjòyè ń gbọ́, ọmọdé ilé ń gbọ́,
Olùṣeyẹ Dámilọ́lá Ire, my beautiful sister, happy weekend.
ọkọ àtayá ń gbọ́, olóṣèlú ń gbọ́. Ètò tó ń bá wa sọ̀rọ̀ ní ohun tó yẹ ká ṣe láwùjọ wa. Àníkẹ́ Ọdúnládé ó ní.
Good afternoon, my sister. Ẹ kújọ́ mẹ́ta.
You do to the least of my brother, that you do unto me. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún ọ, òun náà lẹ́ni kejì rẹ̀, tọ́jú rẹ̀.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò tòní. Bẹ́ẹ̀ ṣe ń join ètò yìí, ẹ máa bá mi share ẹ̀ kí àwọn èèyàn mọ̀ wípé a ti wà lórí afẹ́fẹ́. Mi ò ní pẹ́ rárá lórí ètò tòní nítorí wípé àwọn èèyàn tó kàn ṣáà ń wá sí inbox mi, "Princess, àríyín, Princess, àríyín, kí ló ṣẹlẹ̀?" Tèmi Adégòkè Àṣàbí, good afternoon or good evening. Ṣé afternoon? Afternoon náà ló máa jẹ́ lọ́dọ̀ tìyín, morning làwa wà níbí. Òun ló jẹ́ kí n jáde lónìí láti wá ṣe show yìí so that káwọn èèyàn kan lè mọ̀ wípé tó Princess o, kò sí nǹkan kan tó ṣe mí o tí mi ò fi jáde. Mo wà ní short vacation, òun ló fà á tí ẹ fi rí mi lórí afẹ́fẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba, Ọlọ́run Ọba Àjíkẹ́ ayé, Ọlọ́run Ọba tó tó kí, Ọlọ́run Ọba tó tó gẹ̀. Tèmítọ́pẹ́ Ọládìméjì, you are welcome. As you are joining me, kindly help me to share this program so that people will know that we are online, as I'm trying to do now. A gbé Ọlọ́run ga nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró títí láé. Ọlọ́run tó ń pa wá mọ́, tí kò jẹ́ kí ìfẹ́ ọ̀tá kó ṣẹlẹ̀ wá lórí. Ọlọ́run tí ò jẹ́ kó rí fún wa bí ọ̀tá ṣe fẹ́ kó rí. Ọlọ́run tó ti ń wà fún wa, tí ó máa wà fún wa títí ayérayé àìnípẹ̀kun. Ọlọ́run tó ti ń wà kí àwọn bàbá ńlá bàbá tèmi kí wọ́n tó wà. Ọlọ́run tó ti ń wà fún gbogbo ojú tó ń wò mí. Ọlọ́run tí ò jẹ́ kí àwọn ayé kí wọ́n fi obituary wa, tí ò jẹ́ kó fi dá wa mọ̀. Ọlọ́run tí ò jẹ́ kí ayé kó ṣe wá ṣìbáṣìbo. Ọlọ́run tí ò jẹ́ káyé ó fi ẹgba fún wa lóúnjẹ jẹ. Ọlọ́run tí ò jẹ́ ká rìn ìhòhò wọjà. Ọlọ́run, a gbé yín ga lónìí, ọjọ́ Àbámẹ́ta. A yìn yín lógo lórí gbogbo ojú tó ń wò mí. Ẹ bá mi share program yìí, ẹ jẹ́ kó rìn, ẹ jẹ́ kó lọ sí ìgboro káwọn èèyàn mọ̀ wípé a ti wà lórí ètò yìí. Thank you so much for joining me. Lónìí, ìtàn ọ̀rọ̀ ẹni tá a tún fẹ́ fi ṣàríkọ́gbọ́n lọ́jọ́ tòní, ó ń bá mi wí, ó ń bá ọ wí, ó ń bá gbogbo ojú tó ń wò wá pátápátá, gbogbo wa pátá, ó ní ọ̀rọ̀ tèní ló ń bá wí. Aminatu Sule, my sister, you're welcome. Olùṣeyẹ Dámilọ́lá Ire, you're welcome. Temi Adegoke Àṣàbí, I sight you. God bless you for coming on board. Ẹ bá mi share ẹ, ẹ bá mi tag àwọn tá a jọ máa ń wà lórí ètò. Gbogbo nǹkan tá a fẹ́ lò lórí ètò lónìí, mi ì fẹ́ lò ju 30 minutes lọ tí a fi máa kẹ́kọ̀ọ́ tó yẹ ká kọ́ lórí ètò yìí. Ẹ bá mi share, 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 ẹ bá mi share ẹ̀ dáadáa káwọn tá a jọ máa ń ṣètò kán lè ṣe kíni, kán lè gbórí wọlé, Ká sọ ìwọ̀nba tá a fẹ́ sọ àti ẹ̀kọ́ tá a fẹ́ káwọn èèyàn kí wọ́n rí kọ́ lórí ètò tòní. Èmi náà ń try láti share ẹ̀. My darling brother Ọláòtán Ọlátúbọ̀sún, ẹ kú ọjọ́ mẹ́ta. Ṣé ẹ miss mi jù? Torí èmi miss gbogbo yín o. Àrẹ̀mú Mojísọ́lá, inbox mi tiẹ̀ ti kún. Àwọn èèyàn kan ṣáà ń pè mí ní, "Ah, princess, kí ló ṣẹlẹ̀? Àárí yín." Mo ní kò mà sí nǹkan kan o. Mo mọ̀ lọ fún short vacation náà mọ̀ ní o. A mọ̀ ní ká ṣe vacation, ká sinmi díẹ̀ náà ní o. Àwọn èèyàn ò dẹ̀ wá jẹ́ kí wọ́n jẹ́ kí inbox mi, wọ́n jẹ́ kó sinmi. Gbogbo ẹ̀yin tí ẹ béèrè mi pátápátá, gbogbo yín ni mo kí. Ẹ ṣé, ìfẹ́ tẹ́ ẹ ní sí mi kò ní bàjẹ́. Ẹ̀yin náà ẹ rí èèyàn fi sọ̀rọ̀ lágbára Ọlọ́run, ẹ ní nìkan ṣe ààyè yín. Yes, a máa bẹ̀rẹ̀ ètò náà ní pẹrẹu. Ẹ má bínú, mò ń try láti share program yẹn náà ni káwọn èèyàn lè mọ̀ pé a ti wà níbí. Tó ìtàn tá a fẹ́ sọ yìí, òun náà ló dá lórí arákùnrin kan, èyí tí màá pe orúkọ wọn ní Mr. B yìí. Òun ni orúkọ arákùnrin tá a fẹ́ sọ ìtàn wọn lónìí. Mr. Arákùnrin yẹn, tẹ́ bá tiẹ̀ kọ́kọ́ wo topic tí mo kọ sí orí show yẹn, mo sọ wípé ìwọ tó o bá ń gbèrò láti di ẹni gíga láyé tàbí tó o bá wà ní ipò gíga, ẹ nílò kẹ́ watch show yìí. Ẹ̀yin tẹ́ ẹ bá ní ọ̀gá ní ọ́fíìsì, ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí fún àwọn ọ̀gá yín. Ẹ̀yin tó bá jẹ́ wípé ilé ẹ̀kọ́ kan lẹ ti ń ṣiṣẹ́, Pa Olly, God bless you, you are welcome. Ẹ̀yin tó bá jẹ́ wípé ilé iṣẹ́ kan lẹ ti ń ṣiṣẹ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ̀ fún àwọn tó bá jẹ́ ọ̀gá fún yín níbi iṣẹ́ kí wọ́n lè kẹ́kọ̀ọ́ kó tó di wípé wọ́n máa retire from service. Gbogbo wa pátá la nílò ká gbọ́ nípa ètò tòní. Arákùnrin tí a fẹ́ sọ ìtàn wọn lónìí, òun náà ni mo pè ní Mr. B yìí, òun ni orúkọ wọn. Mr. B yìí, wọ́n jẹ́ ọ̀gá, ọ̀gá gidi ni wọ́n ní ilé iṣẹ́ kan tí mi ò ní dárúkọ. My brother Fẹ́mi Ọ̀jẹ̀dìran, happy weekend, sir. Ṣé àlàáfíà lẹ wà? Mr. B yìí, wọ́n jẹ́ ọ̀gá ní ilé iṣẹ́ kan, ilé iṣẹ́ ńlá tí ìjọba ni wọ́n ti ń ṣiṣẹ́ bọ̀. Mi ò ní dárúkọ ilé iṣẹ́ tí wọ́n ti ń ṣiṣẹ́ yìí nítorí pé ó ṣeé ṣe kí àwọn tó jẹ́ bíi workers wọn tàbí àwọn tó ti ṣiṣẹ́ lábẹ́ wọn rí, ó ṣeé ṣe kán mọ̀ bóyá story wọn òun là ń sọ. Mr. B yìí, gẹ́gẹ́ bí mo ṣe sọ, wọ́n jẹ́ ọ̀gá ní iléeṣẹ́ ńlá kan. Mr. B yìí tún wá jẹ́ èèyàn kan tó jẹ́ wípé òkúròrò ni wọ́n nígbà tí wọ́n wà ní service. Gbogbo àwọn ọmọ abẹ́ wọn, kò sí èyíkéyìí tó lè sọ wípé èèyàn gidi ni Mr. B yìí. Kò sí ọmọ iṣẹ́ Mr. B yìí kankan tó lè fọwọ́ sọ̀yà tàbí tó lè sọ wípé, "Ah, ọ̀gá gidi lọ̀gá wa." Gbogbo àwọn tó jẹ́ ọmọ lábẹ́ Mr. B yìí, gbogbo wọn pátá òun ni wọ́n máa ń ròyìn Mr. B yìí gẹ́gẹ́ bí òkúròrò àti ọ̀gá tó jẹ́ wípé kò nífẹ̀ẹ́ sí ìdàgbàsókè àwọn ọmọ tó wà lábẹ́ ẹ̀. Bí Mr. B yìí ṣe jẹ́ òkúròrò níbi iṣẹ́, bẹ́ẹ̀ náà ni wọ́n jẹ́ òkúròrò ní inú ilé. Àwọn ọmọ Mr. B yìí gan, wọ́n mọ̀ wípé bàbá àwọn òkúròrò ni. Bẹ́ẹ̀ ni àwọn tó wà ní àdúgbò Mr. B yìí gan, wọ́n rí Mr. B yìí bíi ẹni tí kò ṣeé bá dòwò pọ̀. Ṣe rí wípé irú ìwà tí Mr. B yìí hù yìí, púpọ̀ nínú àwọn èèyàn tá a jọ ń gbé tàbí tá a mọ̀ ládùúgbò wa. Àdàbí Promax Million Blog, ẹ káàbọ̀ sórí ètò yìí. God bless you, my sister. Gbogbo iṣẹ́ yín ni mò ń rí. Ẹ bá mi follow page Àdàbí Promax Million Blog. Ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo àwọn ará àdúgbò Mr. B yìí, òun ni wọ́n mọ̀ wípé Mr. B yìí òkúròrò gidi ni wọ́n. Bí onílé ṣe ń ròyìn Mr. B yìí gẹ́gẹ́ bí ẹni bí, bẹ́ẹ̀ ni àwọn àgbàlagbà ni wọ́n ń ròyìn Mr. B yìí gẹ́gẹ́ bí ìka ènìyàn.
Nítorí wípé kò sí ẹnikẹ́ni tó tì wá sínú ìgbé ayé Mr. B yìí tí Mr. B yìí tí ò tí ì palẹ́kún. God bless you, my darling brother Ọláòtán. Wọ́n ní title tá a bá tiẹ̀ fún ní ìyẹn 20 ọdún. Yes, ó dàbí pé màá rí edit topic yẹn. You are following me? Yes, God bless you. Mr. B yìí, gbogbo èèyàn pátápátá, in fact, ní ibi iṣẹ́ wọn, gẹ́gẹ́ bí ìtàn tí mo gbọ́, everybody máa ń try láti avoid wọn ni. Ìwọ tó o bá ti ṣe Mr. B yìí níbi iṣẹ́, gbà pé tán bá fẹ́ ṣe promotion ní ọdún yẹn, ṣáà ti rọra mọ̀ wípé o ò lè rí promotion gbà, nítorí wípé Mr. B yìí á ṣe kí ni? Á bá ẹ náà tán, á bá àyàn náà, á bá kanlẹ̀ ni. Irú èèyàn tí Mr. B yìí jẹ́ nìyí. Ní àdúgbò, ìwọ tó o bá ṣe Mr. B yìí, Mr. B yìí máa wá ọ̀nà kan tàbí èkejì láti kó bá ẹ tàbí láti rán àwọn gídígànkú láti rán sí ẹ láti bà tèèyàn jẹ́. Irú ìgbé ayé tí Mr. B yìí ń gbé nìyí. Kódà níbi tí wọ́n sọ̀rọ̀ arákùnrin Mr. B yìí dé, my sister Olúṣọlá Oyèbọ́lá, you are welcome. Adéníyì Adéfọláṣayọ̀, mo rí yín pátápátá. Níbi tí wọ́n sọ̀rọ̀ Mr. B yìí dé, nígbà tí àwọn ọmọ wọn tán bẹ̀rẹ̀ sí dàgbà, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí avoid wọn. Ìgbà tí Mr. B yìí tí wọ́n fẹ́ retire kúrò níbi iṣẹ́, àní ẹ jẹ́ ká máa ṣe dáadáa, nítorí wípé ohunkóhun tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ni yóò dà lọ́la, yóò wá dúró dè wá, yóò dúró de àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Ilé ayé tá a wà yìí kò lọ bí ọ̀pá ìbọn. Ilé ayé yìí àfọwọ́bà fi sílẹ̀ ni. Gbogbo èèyàn tó bá ti ń pàdé nínú ilé ayé yìí, máa ṣe dáadáa. Nítorí kíni? Torí ọmọ tó o bí. Wọ́n sọ wípé ìwọ tó o bá sọ wípé o mọ̀ ká ṣe, tó o bá lọ lóògùn, tó o ní protection, atakóró wọnú àdó kan kò lè gbé ọmọ ẹ̀, kò lè gbé ọmọ ẹ̀ wọbẹ̀. Tí wọ́n bá ní o lè wọnú àdó, rántí ọmọ tó o bí. Ẹ jẹ́ kí n máa bá ìtàn Mr. Adébíyì bọ̀. Wọ́n ní nígbà tí Mr. Adébíyì tó fẹ́ retire lẹ́nu iṣẹ́, wọ́n ti dájọ́, wọ́n ti ṣe gbogbo ẹ̀, wọ́n ti tẹ IV. Kódà wọ́n ní àwọn tí ní àwọn staff gan, aṣọ tí wọ́n mú, wọ́n ní àwọn staff tó raṣọ yìí, wọ́n ní wọn tó nǹkan. Àwọn tí wọ́n ní wọ́n raṣọ tí Mr. Adébíyì tó lóun fẹ́ fi ṣe send for tàbí retirement ni wọ́n ń pè é, wọ́n ní wọn tó nǹkan, nítorí wípé gbogbo wọn pátápátá òun ni Mr. Adébíyì ló ti gba omijé lójú wọn ní ìgbà kan tàbí ìkejì. Wọ́n ní nígbà tó kù dẹ̀dẹ̀ kí Mr. Adébíyì kó retire, ó wá bẹ̀rẹ̀ sí ṣe kí ni? Ó bẹ̀rẹ̀ sí wá ojú re àwọn òṣìṣẹ́, ṣùgbọ́n ẹ̀pa ò bóró mọ́. Ẹni tó ti ṣàkóbá fún tó ti kúrò lẹ́nu iṣẹ́, ẹni tó ti ṣàkóbá fún tí wọ́n ti fún ní suspension lẹ́nu iṣẹ́, ṣé yẹn ni wàá wá padà? Àwọn ẹni tó ti gbóúnjẹ òòjọ́ kúrò lẹ́nu wọn, ṣáwọn ló wá fẹ́ padà tó fẹ́ sọ fún wọn wípé ẹ nǹkan tó ṣe nígbà yẹn, ìgbà ìmọ̀ ni? Ṣùgbọ́n nítorí wípé Mr. Adébíyì ó ń wá ojú rere àwọn èèyàn, ó sì fẹ́ ṣe kí ni? Ó fẹ́ kí retirement, ó fẹ́ kó yẹ òun. Ṣe mọ̀ wípé ohunkóhun tá a bá ti gbìn, òun náà làákàá, ó di dandan. Kò sẹ́nìkan tí gbin àlùbọ́sà tí fi kálá, bẹ́ẹ̀ ni o ò lè gbin lá kó o sọ wípé tòmátò ló fẹ́ fi ká. Ohunkóhun tí èmi àti gbogbo ojú tó ń wò mí yìí, ohun tá a bá gbìn òun làákàá, ó lè pẹ́, ó lè yá, ó di dandan ká kẹsàn ìwà tá a bá ti wù sọ́mọlàkejì wa. Báyìí ni Mr. Ọlábí Adébíyì ló bá mú aṣọ, ó ń retí ọjọ́ retirement. Àwọn staff àwọn náà ṣe kí ni? Wọ́n fọwọ́ lẹ́rán, wọ́n ń retí òjò ẹ̀sín tí ó pa Mr. Adébíyì. Nígbà tí ọjọ́ retirement Mr. Adébíyì tó súnmọ́lé, tí ọjọ́ pé tọ́jọ́ kò, wọ́n ní àwọn staff yìí, wọ́n ní gbogbo wọn, wọ́n ṣe kí ni? Wọ́n péjú síbẹ̀. Nígbà tí wọ́n wá sọ wípé káwọn èèyàn kí wọ́n bẹ̀rẹ̀ sí wá sọ ìwà bí ìwà Mr. Adébíyì bó ṣe rí, wọ́n ní àwọn tó ti kúrò lẹ́nu iṣẹ́, wọ́n wá sí ibi retirement Mr. Adébíyì. Tẹ́lẹ̀ yìí bá jáde, wọ́n lá sọ wípé Mr. Adébíyì ṣó tán ní ìsìn, ọ́fíìsì ló ń rẹ́yìn akọ̀wé. Ṣé ẹ rántí ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ yín lọ́jọ́ báyìí? Ṣé ẹ rántí wípé ẹ̀yin lẹ ṣe mí tí mi ò fi ṣe kíni, tí mi ò fi parí iṣẹ́ mi nínú ọgbà ilé iṣẹ́ yìí? Ẹ̀yin lẹ bá mi débí yìí. Ẹ̀yin gan ìwà tẹ́ ẹ wù sí mi. My beautiful sister Joyce Blog Backup page, good morning, my beautiful sister. Ẹ bá mi follow page Sister Joyce Blog Back page. Thank you, my sister, for coming on board. Báyìí ni wọ́n ní ẹnìkan á jáde, á sọ wípé Mr. Adébíyì, ibi tí mo dé lónìí, ìwà burúkú tẹ́ ẹ wù sí mi, òun ni ò jẹ́ kémi ó ṣe kíni, kí n rẹ́tọ̀ mi gbà lọ́wọ́ ìjọba, látàrí wípé mo ṣẹ̀yìn, ẹ sì kó bá mi lẹ́nu iṣẹ́. Tẹ́lẹ̀ yìí náà bá tún dé, á tún sọ ìwà burúkú tí Mr. Adébíyì wù. Wọ́n ní gbogbo àwọn ẹbí Mr. Adébíyì, ojú gbà wọ́n tì, ẹsẹ̀ wọn kọ́lẹ̀, wọn ò mọ nǹkan tí wọ́n fẹ́ ṣe. Nígbà tí wọ́n wá ṣe kíni, tí wọ́n wá bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi ọ̀rọ̀ yìí, bọ́n ṣe ń sọ̀rọ̀, wọ́n á jáde, bọ́n ṣe ń sọ̀rọ̀, wọ́n á jáde. Ìgbà tó tó àkókò tó yẹ káwọn èèyàn wá fún Mr. Adébíyì ní ẹ̀bùn, wọ́n ní àfi bíi wípé àwọn staff yìí, wọ́n ti ṣèpàdé papọ̀ láàrin ara wọn wípé bá a ṣe fẹ́ ṣe nì. Wọ́n ní bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí jáde kúrò nínú hall tí wọ́n ti ń ṣe retirement fún Mr. Adébíyì ní hall bá ṣòfò, ló bá kù Mr. Adébíyì àti ọmọ àtìyàwó rẹ̀ nìkan, àtúnfi àwọn ọ̀gá tán jọ wà ní the same cadre níbi iṣẹ́. Báyìí ṣáà ní retirement Mr. Adébíyì ló ṣe mẹ́hẹ tí wọ́n lè parí ẹ̀, tí ò lè fi ìdùnnú kúrò lẹ́nu iṣẹ́ tó wà. Kí n má bá òpó lọ sí ilé olóró, nígbà tí àwọn ọmọ Mr. Adébíyì tí wọ́n tó lọ́kọ, èyí tó tó lọ́kọ, èyí tó tó láya, wọ́n ní báyìí ni nígbà tó tó àkókò fún wọn láti ríṣẹ́ ná, wọ́n ní tán bá ti dé ibi eléyìí tó jẹ́ àkọ́bí, ó ní nígbà tí òun mú lẹ́tà mò ń wáṣẹ́ tó lọ fún interview, ẹni tó bá pàdé tí ó ṣe interview fún un, ó wá jẹ́ ọ̀kan lára àwọn tó ti gba abẹ́ Mr. Adébíyì kọjá. Wọ́n ní báyìí ni ẹni yìí ló bá béèrè, ló bá sọ wípé, "Kí lorúkọ rẹ, arákùnrin?" Wọ́n ní ló bá sọ pé orúkọ òun ni Adébíyì kinní kan. Ṣe é sì mọ̀ wípé orúkọ tá à ń jẹ́ yìí, ẹ jẹ́ ká tún ṣe, kì í ṣe nítorí ìtara wa o, ṣùgbọ́n nítorí ọjọ́ kan ọjọ́ kan tá ò nílò ìrànlọ́wọ́ tàbí tọ́mọ wa tí ò nílò ìrànlọ́wọ́. Wọ́n ní báyìí ni ọkùnrin yìí wá sọ pé, "Adébíyì ti ìlú bo ni ọ́? Ọmọ ìlú bo ni ọ́?" Ló bá dárúkọ ìlú rẹ̀. Mi ò ní dárúkọ ìlú yẹn, kẹ́ ẹ mọ̀ máa wò wípé àwọn ará ìlú yìí bóyá ìkà ni wọ́n. Wọ́n ní arákùnrin yìí bá sọ pé, "Ṣé o mọ arákùnrin kan tó ṣiṣẹ́ níbi báyìí báyìí?" Àṣeká ní ọmọ Mr. Adébíyì mọ̀ kó yá sọ wípé kì í ṣe bàbá òun. Ló bá sọ wípé, "Ah, dad mi ni wọ́n." Bí ẹni tó ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí bó ṣe gbọ́ wípé dad mi ni wọ́n, ló bá sọ wípé, "Ah, sorry, post yìí àní lè fún ẹ, nítorí wípé bàbá tó bí ẹ gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti gbóúnjẹ lẹ́nu wọn, ìwọ náà ò lè rọ́nà lọ." Báyìí lọmọ bẹ́ẹ̀ ni Olúṣọlá Oyèbọ́lá, my beautiful sister, àwọn bàbá jèso àjàrà, eyín tí ń kan àwọn ọmọ, that's the right word. Wọ́n ní báyìí ni arákùnrin yìí ló bá dọ̀bálẹ̀, ló bá sọ pé, "Sir, ẹ má bẹ ẹ̀ṣẹ̀ bàbá mi wò lára mi. Àwa náà a mọ̀ wípé bàbá tó bí wa ìkà ni wọ́n, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí ni." Wọ́n ní ẹni yìí ṣàkọ̀jálẹ̀. Ṣe mọ̀ pé gbogbo wa kọ́ la máa ń fi ọ̀rọ̀ tá a fi máa ń mọ Ọlọ́run? Wọ́n ní bẹ́ẹ̀ ni yìí ṣe sọ pé àníṣe kò sáàyè fún ọ, torí tóun bá gbà ọ́ síṣẹ́, ó di dandan kí bàbá tó bí ọ kó jẹ nínú owó tó bá ń gbà jáde ní ibí yìí. My sister Adéṣọlá Rasheedat, mo rí yín, ẹ káàbọ̀ sórí ètò. Báyìí ni arákùnrin yìí ló bá sunkún jáde. Jíjáde tó jáde, ó gbá bàbá rẹ̀ láago, ó ní, "Bàbá mi, ṣe rí wípé ẹ ti bàyé wa jẹ́?" Ká tún gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n ní ẹni tó wá tún jẹ́ àkọ́bí lóbìnrin fún Mr. Adébíyì, nígbà tó tó àkókò tí ó fi lọ́kọ, Ọmọ ìlú rẹ̀ ló fẹ́, ṣùgbọ́n kì í ṣe inú ìlú tí wọ́n gbé òun ni àwọn méjèèjì ti pàdé. Ṣe sì mọ̀ wípé tọmọ wọn bá fẹ́ lọ́kọ, ó di dandan kán lọ mọ inú ilé tó ti jáde wá. Nígbà tí arábìnrin ọmọ Mr. Adébíyì, nígbà tó máa mú tí ọkọ rẹ̀ tó máa mú lọ sí ìlú wọn pé tó mọ́ mi bá mi, ìyàwó tí mo fẹ́ fẹ́ nìyí, wọ́n rí wípé ọmọ ìlú kan náà ni wọ́n. Ibẹ̀ ni àwọn òbí ìyàwó tọmọ Mr. Adébíyì mú wálé náà bá béèrè wípé ọmọ iléebo ni ọ́? Ta ni baálé ilé yín? Níbo ni ọ̀dẹ̀dẹ̀ ti yín? Lárábìnrin yìí ló bá sọ, ló bá ní à agboolé wa, orúkọ agboolé wa leléyìí. Náà bá ní ta ni bàbá tó bí ọ nínú agboolé yìí? Ló bá tún ṣe kíni, ló bá tún dárúkọ Mr. Adébíyì. Ṣe mọ̀ wípé ọ̀rọ̀ búburú gbogbo kì í ṣẹ́ lórí ẹni ibi? Làwọn òbí arákùnrin tó fẹ́ fẹ́ ọmọ Mr. Adébíyì ni wọ́n bá tutọ́ sókè náà, bá fojú gbà pé láyé, ọmọ tó bá tinú àwọn jáde. My sister Ọláyínká Òṣìdẹ̀rù Táíwò, you are welcome on board, ma. Làwọn òbí arákùnrin yìí náà bá tutọ́ sókè náà bá ní láyé, ọmọ tó bá tinú àwọn jáde kò ní lọ́kọ nínú ìdílé yìí, nítorí wípé gbogbo ẹni tó bá lọ fẹ́ ọmọ ní ìdílé yìí, ó di dandan kírú ọmọ bẹ́ẹ̀ kó ya ọmọ ibi, ó di dandan kí ìwà ìbànújẹ́ kó tara ẹ̀ wá. Àti wípé ṣe mọ̀ pé àwọn àgbà máa ń sọ wípé ọ̀ká bímọ ó bí oró, paramọ́lẹ̀ bí ọmọ ó bí ìkà sílẹ̀. Báyìí ni ìwà ibi tí Mr. Adébíyì wù, báyìí ló ṣe wá fàbọ̀ bá orí àwọn ọmọ wọn. Mr. Adébíyì bá jókòó, ló bá ronú, ló bá wò ó wípé ha, ṣé ìgbé ayé òun ṣé ò ti fẹ́ ṣé kò ti ba ayé àwọn ọmọ òun jẹ́? Ọmọ òríṣẹ́, èyí tó jóbìnrin ó tún jàjà rọ́kọ, ó tún wá lọ jẹ́ wípé ọmọ ìlú ẹ̀ gangan ló tún wá lọ fẹ́. Báyìí ni wọ́n ní Mr. Adébíyì ló bá di ọjọ́ kan, bí Mr. Adébíyì ló bá ra oògùn kan, ó wá fẹ́ gbẹ̀mí ara ẹ̀, nítorí wípé ohun tó fojú tó fi ọjọ́ ayé rẹ̀ ṣe, ó ti fi ìwà ìkà torí ipò tó wà, ó ti fi bayé àwọn ọmọ tó bí sílẹ̀ jẹ́. Ṣèbí tó bá jẹ́ wípé Mr. Adébíyì tó bá ro ọjọ́ alẹ́, tó bá ro ọjọ́ kan ìjọ̀kan tí kù yàn, tí kù ìwà ọwọ́ èèyàn, bóyá ìbá ti ṣe kí ni, ìbá ti tètè yíwà padà. Ṣùgbọ́n nítorí wípé Mr. Adébíyì lásìkò tó wà nípò ọlá, tó wà nípò ọlà, tó jí ọ̀gá lé àwọn kan lórí, ó ti ríra rẹ̀ bí Ọlọ́run. Ó ti wò ó wípé òun ti dé òpin ìrìn àjò ayé òun, tóun lè fi ìyà tóun ní lọ́wọ́, tóun lè fi jẹ ọmọ tóun bí. Òun náà ni mo ṣe ń sọ fún gbogbo ẹ̀yin alágbára tí fọmọ odó retí. My beautiful darling sister Adéwuyì Margaret, ẹ káàbọ̀ sórí ètò. God bless you. Ẹ kú ọjọ́ mẹ́ta, mo miss yín. So ìdí èyí ni mo ṣe ń sọ fún gbogbo alágbára mámèrò bàbá ọ̀lẹ àti gbogbo alágbára tó ń fọmọ odó retí wípé ẹ jẹ́ ká da ìwà burúkú tó wà lọ́wọ́ wa nù, gbogbo ìwà ìlara, ìwà ìkà, ìwà kábàtọmọlàkejì jẹ́, ẹ jẹ́ ká dà á sílẹ̀ kọjú alẹ́ tó dé, kó tó kù wá, kó tó ku ìwà wa bíi Mr. Adébíyì. Ọdún mélòó ló lò ní service? Ó lò 35 years in service, kò sì tí ì kú. Bí mo ṣe ń sọ lọ, ló bá lọ gbóògùn jẹ, ló bá sọ wípé ẹ̀yìn àgbà ó sàn ju ojú àgbà lọ, pé kóun kúkú para òun kí n tí ń rùn nílẹ̀ kó lè tán. Ṣùgbọ́n ṣe mọ̀ wípé ẹni tọ́lọ́run bá fẹ́ fìyà owó ara rẹ̀ jẹ, kódà kókó sẹ́nu tírélà, bí tírélà bá gbàgán kò ní kú, nítorí wípé gbogbo ìwà tá a bá ṣe, ìyà tá a bá fi jẹ ọmọlàkejì wa, ẹlòmíín wà tó jẹ́ wípé kó tó kúrò nílé ayé yìí ni ó ti máa gbèrè, ni ó ti máa jèrè ìwà ìkà tó bá wù. Wọ́n ní oògùn tí Mr. Adébíyì gbé jẹ, Bó ṣe gbéjẹ tán làwọn èèyàn náà wọlé náà rí bí wọ́n ṣe ṣe bọ́n ṣe dùúdùgbàdùgbà rèé. Mr Johnson Adédùgbẹ́, ẹ káàbọ̀. Wọ́n sọ pé do good because of tomorrow. Ẹ kú ètò, my sister, ẹ káàbọ̀ sórí ètò sà. Bí wọ́n ṣe du Mr Adébíyì ní iná bá gbé lọ sí ilé ìwòsàn. Bọ́sẹ̀ Bánkọ́lé, my sister, ẹ káàbọ̀ sórí ètò. Bí wọ́n ṣe gbé Mr Adébíyì ní tí wọ́n gbé wọn lọ sí ilé ìwòsàn, wọ́n du ẹ̀mí rẹ̀, kò sì kú. Ṣé ẹ mọ̀ pé ẹni tí ò bá kúkú mọ́tò, bó bọ́ sínú omi, orí ò kó yọ? Ẹni tí ó kúkú omi, bó wọnú iná, iná ò ní ṣe ní nǹkan kan. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Mr Adébíyì rí. Ó gbóògùn jẹ, ṣùgbọ́n àwọn èèyàn tètè ṣùgbà rẹ̀, kò sì kú, torí wípé Ọlọ́run fẹ́ kó ṣe kíni, kó jìyà rẹ̀ dáadáa, kó lè fi ìwà tó wù àti ẹ̀san tó rí kó lè fi kọ́ èmi àti yín lọ́gbọ́n. Òun la ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí lónìí. Báyìí ni Mr Adébíyì ló bá bẹ̀rẹ̀ sí ṣe kíni, ló bá bẹ̀rẹ̀ sí jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, ló bá sọ wípé tó, ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ kẹ́kọ̀ọ́ lára ọ̀rọ̀ mi. Ìwà tí mo wù sáwọn tó wà lábẹ́ mi nígbà tí mo wà ní service, òun ló wá padà tó ń béèrè lórí àwọn ọmọ mi yìí. Ẹ gbọ́, kí la mú wá sáyé? Gbogbo ẹnikẹ́ni tó bá wà nípò, ẹ jẹ́ ká mọ̀ wípé àdánwò nípòkípò tá a bá wà, nítorí wípé nígbà tá a bá fipò sílẹ̀, irú ìgbé ayé wo là á mọ̀ gbé? Ipòkípò tó o bá sì wà, Ọlọ́run fi ọ́ síbẹ̀ nítorí àwọn kan ni. Àwọn kan ní ti wà nípò rí tó jẹ́ wípé wọ́n ń kéré rere tí wọ́n ti ṣe látàrí ipò, torí pé wọ́n lo ipò tí wọ́n wà dáadáa. Ipò tí wọ́n wà lónìí, ṣé wọ́n ń lò dáadáa? Ipò tẹ́mi wà lónìí, ṣé mò ń lò dáadáa? Ṣó o máa fọwọ́ ọlá, ṣó o máa fi gbá ọmọlàkejì rẹ lójú? Ìwọ ìyàwó ilé, ṣó o máa fi ipò tó wà, ṣó o máa fi gbá àwọn tó jẹ́ àwọn ìyàwó tó o bá nílé, ṣó o máa fi gbá wọn lójú? Ìwọ tó sì jẹ́ ìyáálé, ṣó o máa fọwọ́ ọlá gbá ìyàwó rẹ lójú? Ìwọ ẹ̀gbọ́n, ṣó o máa fọwọ́ ọlá gbá àbúrò lójú? Ìwọ ọ̀gá tó dipò mú, ṣó o máa fi ipò tó wà, ṣó o máa fi rẹ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ jẹ? Ẹ̀yin olóṣèlú, ṣé ẹ̀ máa fọwọ́ ọlá gbá àwọn tó dìbò yàn yín? Ṣé ẹ̀ máa fọwọ́ ọlá yẹn, ṣé ẹ̀ máa fi gbá wọn lójú? Gbogbo wa pátápátá, ẹ̀yin olórí ẹ̀sìn, ẹ̀yin olórí ìjọ, ṣé ẹ̀ máa fi ipò tọ́lọ́run pè yín sí, ṣé ẹ̀ máa fi gbá àwọn olùjọ́sìn yín tí wọ́n ń tẹ̀lé yín, ṣé ẹ̀ máa fọwọ́ gbá wọn lójú? Ẹ jẹ́ ká ṣayé rè. Ẹ jẹ́ ká lo ipòkípò tí Ọlọ́run fi wá sí, ẹ jẹ́ ká lò ó re. Nítorí kíni? Nítorí wípé ohun gbogbo tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ni ó dà lọ́la. Bí ọ̀rọ̀ Mr. Adébíyì bó ṣe jẹ́ àríkọ́gbọ́n fún èmi àtiwọ, púpọ̀ nínú wa ó ń rókì lọ́kàn wa báyìí, àwọn tá a ti ṣèkà fún. Ẹ jẹ́ ká mọ̀ wípé ojú ọ̀run ó tẹ́yẹ fò láì figagbága wọn. Tó o bá pa àbẹ́là ọmọlàkejì rẹ, ìyẹn ò sọ pé kí titi ẹ kó tàn ju tọmọ ẹnìkejì ẹ lọ, nítorí wípé tá a bá fi ọwọ́ wẹ ọwọ́, òun lọ́wọ́ fi mọ́. Àgbájọ ọwọ́ sì rèé, òun ló máa ń gbẹ́rù dórí. Má ya aládàánìkànjẹ. Ohunkóhun tọ́lọ́run bá fi lé ọ lọ́wọ́, má fi bà tọmọlàkejì jẹ́, nítorí wípé ohun gbogbo tá a bá gbélé ayé ṣe, ó di dandan lọ́jọ́ kan òjọ̀kan ká ṣe kíni, ká wá fàbọ̀ jẹ́ ẹlẹ́dàá wa tó rán wa wá sílé ayé. Ọ̀rọ̀ mi tòní kò kúkú ní jù báyìí lọ. Mo sì mọ̀ wípé a ti kọ́ ẹ̀kọ́ kan. My sister Fasusi Ọmọ́tọ́lání Fápòhùndà, you are welcome. Princess Stella Ọmọkùè, ẹ káàbọ̀ sórí ètò. Mo ní ìgbàgbọ́ wípé a ti kọ́ ẹ̀kọ́ kan tàbí èkejì lórí ìtàn Mr. Adébíyì. Ẹ jẹ́ ká pe àwọn ọmọ wa, àwa òbí tá a bá ní ọmọ tí wọ́n wà nípò gíga, ẹ jẹ́ ká sọ fún wọn pé dẹ́ẹ̀dẹ́ẹ́ mìrà ọ́, bí àwọn ègùn bọ́n ṣe máa ń sọ. Àwa náà tá a jẹ́ òbí, àwọn tá a bá ti ṣẹ̀ níbi iṣẹ́ wa, Tá a ti fọwọ́ ọlá gbá wọn lójú, ẹ jẹ́ ká fà wọ́n mọ́ra, nítorí wípé Ọlọ́run tó ṣẹ̀dá yín ló ṣẹ̀dá àwọn tó wà lábẹ́ yín. Ẹ má sì jẹ́ ká ṣe kí ni, ká fojú tẹ́ńbẹ́lú ẹnikẹ́ni, nítorí wípé ọ̀nà tó o gbà tó o fi dókè, ibẹ̀ náà ló gbà padà tó o bá sọ̀kalẹ̀. Àwọn tó o fojú tẹ́ńbẹ́lú nígbà tó ń gòkè, ó di dandan nígbà tó o bá ń sọ̀kalẹ̀ kó o tún pàdé wọn. Ṣé lásìkò tó o bá fẹ́ sọ̀kalẹ̀ yìí, ṣé wọn ò ti ní yí àkàbà mọ́ ọ lẹ́sẹ̀ látàrí ìwà ibi tó o ti wù sí wọn? My sister Tóyìn Erit Mercy Ọlátúnbọ̀sún, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jẹ́ ká ṣàyè ilé ayé tá a wà yìí fún ìgbà díẹ̀ ní o, kò lọ títí rárá rárá. Má jẹ́ ọmọ làkejì rẹ, má jẹ́ lẹ́sẹ̀. Tó o bá rẹ́ni tó ń dùn tó ń dán fún, ṣùgbà rẹ̀ kó o gbé e dókè, nítorí wípé tó o bá gbé èèyàn dókè, ìyẹn ò sọ wípé kíwọ náà má débẹ̀. Ohun tí mú èèyàn jábọ́ nípò ọlá nípò ọlà kò ní tọ́ sí mi, kò ní tọ́ sí gbogbo ojú tó ń wò mí. Àwọn ẹ̀san ibi kò ní ké lórí rẹ, kò ní ké lórí mi. Ṣùgbọ́n kó má wàá rí bẹ́ẹ̀ fún èmi àti ẹ̀yin. Ẹ jẹ́ ká ṣayé re, ẹ jẹ́ ká tẹlẹ̀ jẹ́jẹ́, nítorí wípé ikú ń pa gílíǹtì aláwọ̀. Ká má tó wá sọ pé ẹni tó fawọ agílíǹtì tó fi rán lóńdè, ṣé tí agílíǹtì ò bá kú, níbo la ti fẹ́ ráwọ̀ rẹ̀ tá a fẹ́ fi ṣe ìgbàdí? Ọ̀rọ̀ mi tòní kò kúkú ní jù báyìí lọ. Àní ní orí ọ̀fẹ́ láti pè wọlé sórí ètò lónìí nítorí wípé àkókò kò bá wa ṣọ̀rẹ́. Bí mo sì ṣe sọ, mo wà ní vacation ráńpẹ́, ṣùgbọ́n torí àwọn tó ti ń sọ pé à princess àríyìn, princess, ó tọ́jọ́ mẹ́ta, àwọn ọ̀rọ̀ tó yẹ ká sọ ó pọ̀ bàbì, ṣùgbọ́n nínú rẹ̀ náà ni mo ṣe mú ọ̀kan wá fún wa lónìí. Gbogbo yín pátápátá ni mo kí. Ẹ bá mi ṣíà ètò yìí dáadáa. Ìwọ tó bá lọ́gàá, bá mi ṣíà ẹ̀ fún wọn. Ìwọ tó bá lọ́rẹ̀ẹ́, ẹ bá mi ṣíà ẹ̀. Kò sí ni ẹnìkan yìí rìn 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 kórí ó má jì, kò sí bá a ṣe fẹ́ rìn torí ò ní jì. Ṣùgbọ́n ohunkóhun tó bá ti máa pa ọmọlàkejì wa lára, ẹ jẹ́ ká sá fún un. Ọ̀rọ̀ tòní kò ní jù báyìí lọ. Ìmọ̀ràn ni fún mi, ìmọ̀ràn ni fún ọ àti gbogbo àwọn tí ó gbọ́. Orúkọ mi kò yí padà, orúkọ mi náà ni ọmọọbabìnrin Àníkẹ́ Adé Ọdúnládé. Èmi lọmọ onílé owó, ọmọ abùnábùtọrẹ. Èmi lọmọ tí kì í bá wọn náwó ọjọ́ kejì. Gbogbo yín pátápátá òun ni mo nífẹ̀ẹ́ yín dọ́kàndọ́kàn, bẹ́yìn náà ṣe ní ìfẹ́ mi. Títí àkókò tá ò tún máa pàdé, mo sọ wípé ire àti àánú òní yóò máa tọ gbogbo wa lẹ́yìn títí ọjọ́ ayé wa gbogbo. Ó dàbọ̀.
Ẹ jẹ́ ká jọ sọ lẹ́tọ̀ tó tún gorí àtẹ o. Ẹ jẹ́ ká jọ sọ lẹ́tọ̀ tó tún gorí àtẹ o. Princess Anike Ọdúnládé, let's discuss ètò táyé ń fẹ́. Let's discuss, afẹ́gbọ́ ẹ. Ètò yìí ń ṣe kóríyá fáwọn àkọ́dá láwùjọ wa. Ètò yìí ń ṣe kóríyá fọ́nílé gbàlejò àwọn tó kù díẹ̀ káàtó. Atọ́kùn ètò Princess Anike Ọdúnládé, ọmọ onífẹ́ ò dáyé.
Love you too.
Níbi ojúmọ́ ti mọ́ wá, ọmọ onílé owó, ọmọ àbùnà kù tọrẹ, ọmọ tí kì í bá wọn náwó ọjọ́ kejì ni àwa ń gbádùn rẹ all over the world, everywhere. Ọba ń gbọ́, ìjòyè ń gbọ́, ọmọdé ilé ń gbọ́, àgbà ń gbọ́, ọkọ àtaya ń gbọ́, olóṣèlú ń gbọ́. Ètò tó ń bá wa sọ̀rọ̀ ní ohun tó yẹ ká ṣe láwùjọ wa. Àníkẹ́ Ọdúnládé ó ní. Whatsoever you do to the least of